Jíjó ọlọ́mọ èmi wípé kẹ́ bá mi wo iṣẹ́ yìí, tẹ́ ẹ bá wò ó, ẹ̀yin fúnra yẹn máa mọ àwọn nǹkan kan tó kí rẹpẹtẹ tá a dì sínú iṣẹ́ náà. Ọ̀pọ̀ àwọn òṣèré ló kópa nínú iṣẹ́ yìí. Ọ̀gá mi Alhaji Lukman Ẹ̀bùn Olóyèdè tí gbogbo èèyàn mọ̀ sí Olaiya Igwe, wọn kópa tó pọ̀ nínú iṣẹ́ yìí. Bákan náà, Mide Fúnmi Martins.
Hello guys, welcome back to this channel. If you're new here, make sure you subscribe button below so you won't miss any of our videos. Ojo Ikomo, Ojo Ikomo, produced by Owolabi Ajasa. Ẹ ṣáà mọ̀ bàbá ẹ̀, ìwọ ló pa chief, nítorí ẹ̀ ló ṣe pa chief àbí? Okay, wàá ṣàlàyé ara ẹnu station. I said that man, you know that man, you know how to do that police role. So Ojo Ikomo. So we have watched the part one now. Tell a friend to tell a friend that the part one is out. Let's go and watch the part one very well. So the part 2 is coming out very soon. Get ready for the part 2. So who is your favorite actor in this movie? Let's know in the comment section. So I'll be saying bye for now. Like this video, subscribe to this channel, and turn on notifications so you won't miss any of our videos. See you guys in the next video.